Wà. Ẹ kú àtijọ́, ẹ kú títí láì. Here comes the face you've been looking for. Hmm? Hmm? Here comes the face you all have been longing to see. Oh, where's Abike Jagaban? We have. Yeah, mo ṣe ṣó mo mọ̀ mo hold ojú mi fún yín ni, man. Mo need that. Hmm? You haven't seen my face out in like 4 months, I guess. Hmm? Mo máa ń like máa dọ́jú ojú mi. Hmm? Ṣé bójú mi ṣe fine yìí, ṣé ẹ like ẹ̀? Hmm. Ẹ bá ń gbọ́ àmọ́ ọ̀nà àbẹ̀lẹ̀ ọ̀nà àbẹ̀lẹ̀, they no dey see, they no dey see. I know I'm unavailable. Good morning, everyone. Mo ṣe jí láìpẹ́ yìí. I don't get to check my WhatsApp and stuff every now and then, but ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí message ẹ̀yìn kankan, mo ní láti dá yín lóhùn. And whereby tí mi ò lè dáhùn, ó better bí mo ṣe rọra yọjú mi síta fún yín briefly. Mo travel, àná ni mo tó dé. It's a short trip though. You know, mo sọ pé tí n bá ti dé, I'm gonna come out and say hello to each and every. Mi ì tí wẹ̀ o, mi ì tí wẹ̀ rárá. Kò sì sí filter lórí Facebook, a kì í lo filter. So this is my own real face, real color. Face ìyá yín rẹ̀, ìyá ayé at 50 plus. Oh my God. That's how I dote on myself when I see my picture. When I stand in front of the mirror, I look at myself and I tell myself, oh my God, girl, you are graced. You are blessed. You are graced. Oh, orí ọ̀fẹ́ kan jù báyìí náà lọ. Mm? Mm? Ká lówó ká fi tọ́jú ara ẹni, ká fi rẹni lọ́kàn balẹ̀. Kọ́ra máa mú life easily díẹ̀díẹ̀, ó ti yé yín. Mm? Fresh bí bread tó ṣe butter ní oven. This is my own real face. Ṣe rí pé àìrí mi ń ta náà yín tọ́jú ara mi nù lé mi. Ẹ gbọ́dọ̀ máa wò yá yín kẹ́ sọ pé kò fine at 50. Ah, 50 plus. In no time we're gonna hit 51. Come on. Ẹ clap for Jesus. Ẹ̀rí wáyé tí mo ṣe ń họ̀dọ̀ ojú mi. Yìí fẹ́ kẹ́ni tí wàá flọ̀ ojú mi, ojú mi kò sáà sí filter lórí Facebook, yìí sì lè tán ring light lórí. Èmi ègbé ring light yìí ń tọ́nà burúkú nù balùwẹ̀, yìí sì ń tọ́nà nítan, yìí ń tọ́nà toilet, yìí ń tọ́nà bathroom, yìí sì ń gbé ring light sí bedroom. It is my real face. Wọ́n lẹ̀ ń wá mi, wọ́n lẹ̀ ń béèrè mi. I am well. Mm? The beginning of something will significantly mark the end of something. Let me put it right. The beginning of something will significantly, significantly mark the end someday. So it's better it begins so it can end somewhere. Mm? Ibi tá a fẹ́ gbin obì sí, bọ́n ṣe máa ń sọ, wọ́n á ní igi tí lálẹ́ jáde ń bẹ̀. You know what I mean. I'm sure you all miss me. I miss you too. Hmm? Ṣètì láàárọ̀ mo ní ẹ̀jẹ̀ wá ta sí yín kí wọ́n ra àwọn tèmi. Ó ti pẹ́ tẹ́ ti rójú mi bọ̀, mo mọ̀ọ́mọ̀ fẹ́ fojú yìí dá yín lọ́lá láàárọ̀ yìí ni. Bẹ́ẹ̀ bá ti rí fọ́tò mi, kẹ́yà mi. Bẹ́ẹ̀ bá gbóhùn mi, kẹ́ṣà mi. Ẹ ṣàmì àdúrà bẹ́ẹ̀ bá ti gbóhùn mi. Á dára fún yín. Ayé á rọrùn fún yín gbé. Á máa ju gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Á máa ju yín ṣe. Ikú ìpéjọ lẹ́sẹ̀ kò ní kọ yín lẹ́sẹ̀, ẹ̀ máa lọ rí, ẹ̀ máa bọ̀ rí. Ẹ̀yin náà yìí bọ̀ báyìí tán lọ́wọ́ yín ẹnu. Àtẹ̀gbẹ́ tó máa sọ pé ẹsẹ̀ ń tẹ̀nà. Bẹ́ẹ̀ lẹ ṣe máa máa lọ rí tẹ́ máa bọ̀ rí. Tílẹ̀ dẹ̀ máa máa gbé yín, ilẹ̀ ò ní tako yín. Ìyẹn gbogbo ẹ̀yin olólùfẹ́ Abike Jagaban. Mo mọ̀ pé tí ń wá ojú mi ń ta láti jọjọ́ ìgbà. A kàn ń gbóhùn ẹ̀ náà ní àárí face ẹ̀. Ẹ̀yin náà ẹ sọ tòótọ́, ṣé at age 50 plus, ṣé face yẹn ṣó look grace àbí kò look? Gbára mi ní délẹ̀ o. Ọmọ ń dán sọ́lọ́run lọ́rùn, mo yá ń glow and shine. Lẹ́kọ̀ọ́ ojú mi máa wà ń tà. Ọba lọ́bọ̀ ló máa parẹ́, ọ̀bọ ló máa parẹ́ for sure. Ẹ mọ̀ pọ̀rọ̀ tí mo ti máa ń sọ tipẹ́ ni. So Mo fẹ́ kí gbogbo yín kẹ́ take seat, kẹ́ wá trust leader yín, kẹ́ wá wo film, kẹ́ wo movie. Mo fẹ́ wo bí àtẹ bá bọ́ta cinema, bóyá ẹ máa bọ́ta with a clap and a smile ni, àbẹ́ máa look downtrodden. It has happened before here a lot of times. And mind you, ìyẹn sí láti mọ̀lẹ́ kankan, ẹ̀hàn sì sẹ́ni tó lè ìlú òyìnbó la wà yìí. You see, I love to quote the law at times. Aside police being your friend, the law is not anybody's favorite. Mm-mm. No. Even the lawmakers are obliged to bow to the law they make. Yes, everybody must abide by it. Both the lawmakers and the law enforcers are inclusive of those that have to obey the law. Do you get it? So no one is above the law and no one is also below the law. Èmi one person, me Abike, I'm one person. Tẹ́ pé I am never scared of anything in my entire life. If there's any gift I have, it is gift of the voice. Speaking, talking, yeah. My voice can be quite petrifying to some people. Oh, she's talking. Of course, they have to feel like that. Because they're enemies of the truth. So I'm well. Thank you, I look good. Thank you, everyone saying, oh, you look beautiful. Ẹ láti rojú mi, ó ti pẹ́ tá ti rojú mi náà rí pé mo ti chubby ní mi ìfẹ́ bá fojú mi. I am now size 14 o. Ah, ẹ má dá ọ̀tún Ọlọ́run. Ìyá ayé sanra. My natural face láàárọ̀ kùtù tí yìí tí well, yìí tí well. Orí bẹ́ẹ̀dì mo ṣe wà. Orí bẹ́ẹ̀dì ni mo ṣe wà. It's in a free day lẹ́nu. And we are going to follow the process one after. You know, I've been longing for this. And I've been praying. But tí mo ti sọ ọmọ lọ́bọ̀ ló máa parẹ́. Èèyàn kan ló máa ń pọ̀ bọ̀. A monkey will jump from one tree to another tree, goofing, believing he's gallivanting. Then at some point, he will jump on a tree that will put a stop to his goof. Ìtumọ̀ ọ̀bọ ló máa parẹ́. It's an adage. Òwe ilẹ̀ Yorùbá ni. Ọ̀bọ ni ó para ẹ̀, a ò lè pọ̀bọ, a ò lè pọ̀bọ, ọ̀bọ ni ó pa, ọ̀bọ ni ó para ẹ̀. Thank you so much, everyone, for your beautiful compliments. I'm sure the uninvited ones are here as well. They've been calling me. You guys have been sending me messages. Are you okay? So for you to know I'm okay, I need to bring out my face for you to. A dot on it fúngbà díẹ̀. Okay, yeah, you are. And she's pretty well. Thank you so. Yes, ah, ní filter lórí Facebook. So when you look at the people that are always body shaming people, ẹ kàn máa sọ fún wọn pé, she has always been the only one tó ti jáde severally in the past without makeup on her face. Ó máa ń gbójú ara ẹ̀. That girl, that woman is 50 plus. Come on. If you don't clap for me, I'm clapping for myself and I'm clapping for God every now and then. Mirror is a true reflection of who you are. When you stand in front of the mirror, you check out your image yourself. Kó wò, kó wá béèrè, are you graced or not? Me, I am grace. God has been so wonderful. God has been wonderful. So you guys should calm down. Mo ń sùn, mo ń gbádùn. Mo wá kó pépà yẹn jọ, mo wá kójọ, mo wá kójọ, mo wá gbé hard drive lẹ̀ àti hard drive àti laptop. Mo láwọn hard drive kan tó ti wà years back. Mo wá lọ collect report lórí àwọn ibi tó ń wà. Yeah, I'm busy doing paperwork today. Rẹpẹtẹ, rẹpẹtẹ, rẹpẹtẹ. Trust me. Oh, Thank you. Àwọn ọmọ mi sọ pé you look so clean and beautiful. Láàárọ̀ kùtùkùtù yìí sì ti wẹ̀ ọ́, rárá yìí ti wẹ̀. N bá dìde nsìn, kò tí yà torí mo ní paper work púpọ̀, documentary tí yìí ń load ní èní yìí. À ń load ẹ̀. Gbogbo ibi tí wọ́n bá ti pè mí, yálà kóòtù ni o, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni o, I will walk in with confidence. So when your hands are clean, when you know what you're doing, I always tell people, know your onions, know your onions, know your limits. This is called social media. I saw who posted something about Auntie Bimpe. I said, Auntie Bimpe, I said, kàwé dáadáa. Load it up. Take it there. Law only favors the innocent ones, not the guilty ones. Right? Kò ní ṣe torí mo jẹ́ kinní kan. No one is above the law and no one is also below the law. You know your onions, you know what you're doing, calculate gbogbo ẹ̀ dáadáa, load it. Then you take it off. Don't make anyone manipulate your mind or poison your mind to a point you feel, oh, the police are your enemies. No. When they knock on your door to invite you, you follow them, except that your hands are not clean. When your hands are clean and you have all your evidence and everything loaded, you oblige the invitation. That is what a lawful citizen should do. They are not the kind of body department that you can ignore when they call. When they call them, you follow them. They don't kill people. No. And the fact that you're the first person to call the police or to call the law on someone does not mean you are going to walk out innocent. You have the smart, intelligent body sitting on a round table, deciding officers, weighing one to the other, weighing this to the other, checking out all the evidence, and then they decide. Except that your hands are not clean. That's when you'll be scared of the police. When the police knock on your door, they are doing their job. When they knock on your door in the course of their duty, you should open, welcome them, listen to them. If they ask you to come with them, you go with them. Except that you know yourself that you've been doing something bad. You just go there, you prove your case, you come back home. Under the law, they can't even keep anybody in custody for over in Nigeria, not in Mansha, and I'm sure for some reasons. The kind of things we see online, people coming, abusing, bullying, defaming the police character. They can only do it in Nigeria. They will not do it to the police here in UK. They will not dare. Remember, I once had this kind of case and they were bragging about lying, how they are going to do this. And what happened? I won the case. As cool as I was, and some of you felt, oh, Abike is too quiet for this girl. I was quiet because in my head, I was very much calculative and I know what the law says when you want to win. So I kept my calm until I got my justice that I sought after. So what else? That was all I wanted. And I got it eventually. I walked out happy from the court. Despite all their bragging, their lies, their conspiracy, we won the case right in front of all of you. And where is the lady today? Do you still see her come out to do the same to my son or to myself? No, she went quiet because if she continues, then I might go back to court again. They gathered money for her. They conspired everything. They tried to pervert the course of justice. But justice prevailed at the end of the day. After all their drama, the manipulations, the malicious calls to the police, they discovered who she was and they were a group anyway. So keep calm. Trust me. Trust the law. Trust the police as well. We are getting there. I know some of them are here watching me. So yes, you know worry. Don't bother calling or sending me a message. You do emotion for me so you don't think I have. You've not even aside from pé bóyá mo ti fẹ́ sọ̀rọ̀ àbí bóyá kò wù mí àbí bóyá nǹkan kan ṣẹlẹ̀, ẹ rí i pé mi ò gbójú mi bọ́ta náà in the last 4 months. Because nígbà mi mo like my hot ojú mi. I attend my parties, I do my job, I look after my family, and I'm looking this beautiful. I'm not worried in any way. Mi ò jẹ́ kí nǹkan tí ò worth ẹ̀ kó gba attention mi kúrò lórí ibi tí mo ti need ẹ̀. Ibi tí mo ti need ẹ̀, òun ni my own health, my well-being, my mental well-being, my children's mental well-being, my children's well-being generally. So I will not allow anything to distract me from that part. We'll do what is necessary on the side, but then not, I don't mean jẹ́ kó máa kó ń go deep. Torí mo jẹ́ fojú mi wọ̀ yín. Ẹnu mi rè natural, ojú mi rè natural, looking bright for a 50 plus. Skin mi rè, mo dẹ̀ ń sùn. So therefore, ẹ jẹ́ ká fi òkú lẹ̀. Do you understand? Hmm? Manipulations, but it's not going to work. It can work in Nigeria because of the kind of system. We don't have a database. And then we know we have a lot of corrupted officers in Nigeria. We have them. They acknowledge it themselves. The Nigerian police force acknowledge it themselves. Some of them, not all of them. And I think it's everywhere, even in UK, if you think you're, you know, there was, if there's any form of misconduct in handling your case, you still have the right to report them as a body. There are still people that governs even the police, maybe by that they report to, that you can, where you can throw your report if you're not satisfied or happy with anything. So don't let anybody paint police like, oh, when they knock on your door, they are coming to kill you. No. Anytime they are discharging their duty, they have every right, where there's need, to knock on your door in the course of their duty. They have every right to invite you. Mrs. AB, we are inviting you. We heard so, so, so thing about you. Is that true? If it is true, you say yes for a reason. If it is no, you said no. Just like what they did to me the last time, cloning my account, forging things that were never in existence and pinning it on me. I went there to dispute it. This is not from me. Conspiracy. There are a group of people that put this together, and it was premeditated, malicious reports. So the police did their findings. They even took my phones, remember. And then they gave me back my phones. In a case whereby you're found guilty, you will never get your... That is to ẹgbẹ́dì fún leader yín bẹ̀ yẹn pé even when all of you will think, oh, Abike burú gan, maybe she will have this or have that on her phone. They took it. It is called forensic investigation on one's phones. I want them to take three phones, and they returned the three. One of them was actually a bad phone. They just took it, they packed it together, okay? Can we come with you? They opened everything. They did and such and such. And they gave me back my phones. In most cases, they confiscate exhibits. They won't give it back to you. So don't allow anybody twist the law. Know what the law of wherever it is, your society, your country, know what the law says. Abide by it. Don't get intimidated by the police appearance or by the law. Prove your case, get a good representative, prove your case. As long as your hands are clean, I keep saying, don't join those bandwagons of this news we get to see on the Facebook. You need to ensure that your hands are clean. You see, someone abusing you and you respond back to that person. Come on. You know, offense. No way. Tó bá lórí ẹ̀fọ́, tó bá lórí ẹ̀fọ́ padà. Prove case a date and time. To ṣe. You know what I mean? So, I'm just talking generally, guys. This is not pointing at anyone. I'm just talking generally. So, and educating you as well. So, know your right. Don't allow anybody to use the name of the police to intimidate you. No. They may be ranting online, but then I bet you no police can be manipulated because they will still do their findings. They will get to the bottom of everything. Oh, I am relieved at last. No, I told you, me on stress. Just like the last time last year, I said it. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń panic, àwọn sọ pé kíní kan ọmọ yẹn ń ṣe ṣó sọ pé ìyá yín ń sùn. Ẹ sọ fún pé ìyá yín ń sùn. When we get to the bridge, we'll cross it safely. Some of them are here, staring at my face. Wọ́n mọ̀ pé ẹ wà ń bí. Orí ibú yín ò ní ṣáì máa gbé yín débi. Ọmọ aláàánú ojú tí kì í jẹ́ kó tọwọ́ bọ̀. Ìbẹ̀rù bójó tí kì í jẹ́ kó tẹ Ọ̀ká nírò mọ́lẹ̀. Kò ní jẹ́ ẹ lè fi mí ṣe nǹkan kan, ẹ kàn mọ́ wo fọ́tò mi báyìí náà ni. Ẹ kàn máa tún sí ẹ máa dote on it pé ẹ má parọ́ pé she's actually beautiful at the age of 50. Ẹ̀rí tí mo fún yín yín mú lánàá. Ojú yìí náà ni nǹkan yìí mo ń dá bàbá lọ́rùn. Àtẹnu yìí ni. Ẹ jẹ́ n ṣàkóso mo ń dá àwọn boys lọ́rùn. Good morning, everyone. I greet you. Good morning. You're asking for the secret of my glowing. Ọlọ́run ni àti fọkànbalẹ̀. Kò dé make up, kò sì sí filter lórí Facebook. Kò sí filter. Natural ni gbogbo ohun tẹ́ ń wò yìí látòkè délẹ̀. It's natural. Ọmú mi gan natural o. Ń gbé òkè ló dúró sí báyìí tó takú. Gbogbo ẹ̀ is natural. Who is that admin writing there? Admin, can you stop pinning whatever it is, whoever the admin is? I don't know who you are. Please. So anyway, I am going to be leaving in no time, right? I'm going to be leaving in no time. It's just to say thank you to all of you that I am well. Mo travel, mo tẹ̀lé Angela lọ sí school níjọ́ Monday. Mo tẹ̀lé ọmọ mi lọ sí school. So gbogbo oríṣiríṣi nǹkan tó ń gbé káàkiri yẹn. Ẹ mọ̀ pé tí wọ́n ti wà in it fully, mo ṣẹ̀ṣẹ̀ agbára ṣẹ̀gbọ́n mi, inú mi ṣe ń dùn bí tá a dé yìí gangan, bí tí mo fẹ́ dé ọmọdé yìí. Inú mi sì ń dùn. Àǹtí má sọ fún yín pé tẹ́kùn mi bá jókòó tó bá ń mí, tó lógìní bá ń fò, tó ń forí lálẹ̀, tó ń forí sánlẹ̀. Ìyìn ní waste ariwo mi láti ṣe ọ̀ọ́. Débi pé lógìní àárò pé mò ń dá òun lóhùn, mo fẹ́ dá òun lóhùn. Bí mo fẹ́ ká dé gangan la dé yìí. Wọ́n ti sọ bẹ́ẹ̀ rí, wọ́n sì ń gbọ́ oríṣiríṣi threat. O lè win ní case yẹn, o lè win ní, mo win ní case last year o. Wọ́n sì sentence ọmọ òun. Yes. Sentence yẹn lè mild for reason best known to the judges. Kò dẹ̀ mild náà because there's a clause nínú ẹ̀ pé if you come back doing this again, and any choice ju pé ká rán ẹ lọ finally sínú ibi tó máa tì ẹ́ mọ́ finally. Or for the sake of so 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 tó wà lọ́wọ́ ẹ̀, a máa fi ẹ́ sí ibi báyìí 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 láti jẹ́ one in one. So you see, the master mo máa ń sùn for funny. When I told you, social, you see all those people that they are posting recently. I think I saw it online or some, I don't know, on someone's wall, one fat girl like that abusing me. Tony Joyce àbí kiní kan. Mi ò mọ̀ yẹ́ rí, mi ò rí bàbá ẹ̀ rí. So you see, this is how they start picking on people that they don't know, people who has not offended them, and they will keep going and going and going for years. The same thing with Saida Odunaye, ìyẹn ọmọ Fúnkẹ́. And when I come out just once, after like 3-4 years, then wọ́n á fẹ́ kú sí mi lọ́rùn. This is how they keep stalking me, trolling me, bullying, harassing, defaming, blackmailing my family. Ìkan ló ní pé bàbá àwọn ọmọ òun kú àbí ọkọ òun kú tó rò sí mi. Ṣé Ọlọ́run ò bá mi wò láṣọ ọ̀fọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́dọ̀ wọn lọ́hùn? And that's my prayer, that for everything you have wished me, I pray to God to let it manifest within your household, in your life, in million folds. I mean, not talk. It's not every time that I'm oblivious to the things happening there. Of course not. I do see them. But like, how many of them do you think I will? I will only use a few for scapegoat with the law. We can't get all of them. So you guys should calm down. Anytime anyone is bullying, defaming your character, and then they turn around to play the system, to manipulate the system. Don't fidget. Just gather your evidence together. Throw in your case. Pursue it. Check on your emails. Get in touch with the police. Get in touch with the court, with everybody involved in the case. As long as you keep your fingers and toes on it, I bet you if you're innocent, you will come out innocent and they will do justice to your case. Ẹ má jẹ́ kó fi ọlọ́pàá intimidate anyone. Tọ́lọ́pàá bá ti kanlẹ̀kùn yẹn down. As long as you know this person came for you, has done so much for you, gather everything.
The police are our friend, not one person's friend. They are our friend. You know, just like I said, pé the law kò ní favorite nínú àwọn èèyàn. It favors everybody. So, yeah, it's fine. Ṣé mo sùn mọ́ fi ibẹ̀ ní ìsùn? Mo fi sùn sí mo sì fáìlì ìwé kún wájú mi, mo kàn ń tò ní, mò ń tò, mò ń tò, mò ń tò, mò ń tò. Hard drive, mo load ẹ̀. Bí tí mo fẹ́ ká dé gangan la dé yìí. So I lọ chill. I am not their regular. You know, I say this all the time. I'm not their regular. Mo lè má fojú jẹkùn. Kẹwàá òpé ojú mi yẹn bọ́tà, ó soft, ó beautiful. You know, some people will tell me pé Abike, we still find it hard láti relate person ẹ̀ gangan ojú ẹ̀ mọ́ kíní orí Facebook yẹn. Man, really, you're so soft. You look so soft. Even when you speak to us one on one, you sound so soft like a jelly. But then tá bá ti rí ẹ̀ ń tàbí ẹ̀pá wa gan máa ń dọ́jú ni pé yé yé ó ti bọ́ lọ́wọ́ mo rí rí. Gbogbo yín, wherever it is you are, either in Nigeria and they've been doing this to you thinking they can get away with it. You see, even after 3, 4, 5, 6, 7, 8, 9, 10 years, when you get hold of them, you can still pursue your case. I bet you. There's some of them tí mo máa ń hide láwọn location kan. With my timing and calculation, I know when God will hand them over to me, that the law will do justice on them. They may think, oh, we've gotten away with it. No. Ojú mi tẹ́ ẹ rí yìí, wàláhì àṣà ni. Ó lè jọ normal bọ̀ bẹ́ẹ̀ ṣe rí bí ṣe máa ń sọ fún yín. Àṣà ni. Ó rí inú, ó rí ìta. Ó lè fò, ó lè hàn. So, I'm not one that talks too much. Seriously. A ti sọ̀rọ̀ nígbà tó yẹ ká sọ̀rọ̀ sẹ́yìn. Right now. Àgbà ti dé sí mi. Gbogbo ètò bá dẹ́ kò ní rọrùn ní rọrùn. Oh, thank you so very much, everyone. Thank you. I am well, like I said. Àlàáfíà ni mo wà. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú mi ń dá yín lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń wò mí. In no time now, I'm gonna be 51 again. God is good all the time. And I have a lot of trip ahead of me. Trip, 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 trip. Mo ti settle, mo tẹ̀lé, mo travel pẹ̀lú Angela. A jọ lọ sí school ni. Mo lọ settle ọmọ mi sí school. In year 3 now. Just like yesterday, she's now in year 3 to the glory of God. Ó dàbí àná. We thank God Anthony is doing well and prepping for uni as well. We thank God. God has been so awesome. Thank you so very much. Good morning, everyone, as you join me. Thank you. Ẹ ṣeun. Gbogbo yín náà lẹ beautiful. Gbogbo yín olólùfẹ́ mi. Ẹ beautiful, ẹ handsome. Flawless. Thank you, Olushola Yusuf. Ẹ Dayo Ṣógúnlẹ̀. Mo kí gbogbo yín. So you see, you need, I always tell people, and this is another thing I'm going to be telling you, never you ignore any red flag. Don't say, ah, wọ́n bú mi. I always tell people around me that wọ́n bú mi, ẹ fà wọ́n yẹlẹ̀. Bó ṣe rí yẹn. Pick on the post, save it. It might just be useful in future. I don't oversight anything I see in terms of threat to life, in terms of defamation. I save them. The people doing need to make think, oh, kò lè sọ̀rọ̀. No, I'm saving them for the right time. So the jẹ́ ńgbà tẹ́ ń ṣe yẹn mi ò tiẹ̀ sí mood. And my way is totally different from their ways. So, níbi tá a bá dé yìí, inú mi sì ń dùn ni. Ilẹ̀kùn ṣí fọ́rọ̀, ilẹ̀kùn ṣí fẹ́jọ́, ilẹ̀kùn ṣí fóríṣiríṣi ṣòro. Àti débẹ̀ títí ìlú yìí ló sì dùn. Ó mọ̀ gan. So, ẹ jẹ́ n fi yín lẹ̀. I need to get done with these things. And I have a couple of appointments coming up. Let's see. Mo kàn ní kí yín ni.
Dáadáa ni mo wà. Ẹ má wá mi. Bẹ́ẹ̀ wá mi, bẹ́ẹ̀ ò bá rí mi. Inú ilé mi ni mo wà, ayé mi ni mo ti ń ṣàyè yàbò mi sá wálé. Ẹ̀mí sórin mi, ẹ̀mí sórin mi, ẹ̀mí sọ voice mi. Abisco abix bix èjìwùn mi. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. Ẹ jẹ́ n fi yín lẹ̀, mo kàn ní kí n ṣẹlẹ̀ sí gbogbo yìí. Ó sì again. Ẹ bá tún máa rí mi, ó lè má rojú mi níta. Mo kàn fẹ́ lè ṣe privilege ni pé ìyá ayé wa o. She's doing pretty well. Thank you so very much, everyone. Owó yín tẹ̀sí ń send message sí mi. Àlàáfíà ni wà. Ẹ ṣé. Ẹ jẹ́ ká lọ tú di onírọ́. Ẹ jẹ́ ká lọ ṣẹ̀ sí onírọ́ lọ́dọ̀ àwọn òfin. Ẹ jẹ́ ká lọ tú wọn láṣìírí ogun tó ti fi ń bọ̀ àti débi à ń lọ. Mo ní report dated from 2017 from different police stations. Rẹpẹtẹ àti reference of the report and hard drive from those years till now. My peace of mind is more paramount. So at this age, lọ sókè, if anything bí kéèyàn mọ̀ dà mí láàmú, béèyàn bá dà mí láàmú, ìfòfin donation láàmú ni wà láìtàláì. Kò sí bẹ́ẹ̀ ṣe lè twist ẹ̀kẹ́ package. The truth will prevail and justice will be served. You say justice ò kì í ṣe one way. Ó lè gbé mi relé ẹjọ́ lé ní bí n bá ṣe ń ṣẹjọ́ tiẹ̀ tán, kémi náà sì gbé e relé ẹjọ́ lọ́la kó wá ṣẹjọ́ tèmi. Everybody ló ní right sí. Everybody. One thing I will not do is I will not become a fool by locking myself in my house and making malicious calls to police to frame this up or to frame that up. I'm not in that game. Mo ti dàgbà ju gbogbo yẹn lọ. I'm the realest queen here, the realest queen on the space. Very direct, very straight, transparent, very assertive. I say it the way it is. Do you understand? Even when I'm dealing with people one-on-one, I'll be getting on. Me feel sharing as much as I would like to also present some cases with a great sense of humor. But then, whereby you have to come out straight, you have to come out straight regardless of whose ox will be gored. I do this with everybody. Bó jọba, ń sọ bó ṣe jẹ́ fún ọ. Bó jẹ́ jòyè, ń sọ bó ṣe jẹ́. O ò bá jẹ́ ọlọ́pàá, ń sọ bó ṣe jẹ́. O ò bá jẹ́ army, sójà, ń sọ bó ṣe jẹ́ pé, I mean, come on. Bó bá ṣe jẹ́ ní ká ṣe sọ. There's no twist to it. So let me go back to sleep. Ṣé ń sọ àbí kí n lọ jẹun? Mo ti kó àwọn eléyìí ti lọ. Mo ní àwọn paperwork there lẹ́nu ìní. Ó ti yé yín. You see, it's not all updates you react to. There are some you are meant to ignore, seriously. When the fools are talking, the intelligent ones must not join words with them because it will make all of you look like fools. One thing that is so very common on this space in this our Yoruba community blog thing is foolishness. It's so very rampant. Illiteracy, tó máa ń fẹ́ argue with the illiterate, tó máa ń feel pa àwọn ọmọ whereby they know nothing. Education is very, very important in life. Get yourself educated. Be informed. Don't join their bandwagon. I don't like when they about put nǹkan up challenging your intelligence and then wàá lọ down. Ó nírú ẹni tó lè challenge intelligence mi tí mo máa respond sí seriously. Èyí tí máa fẹ́ ṣe radical pẹ̀lú ẹ̀, wọ́n kò lè ṣe radical pẹ̀lú pé ṣo lẹ́nu ìyá ẹ̀ mú ni jẹ́ ká jọ máa búra wa lọ. But whereby tó bá jẹ́ debate of intelligence, I wouldn't want to rub shoulders with some of them because I what máa wò pé kí ni level wọn, kí náà mọ̀. Seriously. Men looking at them, the way they operate, the things they say, the extreme they go with people, you will know they know nothing because if they knew, they wouldn't do it. Like, seriously. So, ẹ jẹ́ n fi yín sílẹ̀.
Ẹ jẹ́ n lọ máa tọ́jú mi, ṣe máa ṣe beauty routine mi tí n bá ti ready gangan, ṣe máa ṣe beauty routine mi. Mo ṣe lálẹ́ àná kí n tó sùn. So I do it morning and night. And we are aging gracefully to the glory of God. Oh yeah. Thank you, everyone. I love you. Look after yourself. Look after your mental health. If there's anything you cannot bear anymore, report to the police. When you report to the police, don't just report. Chase up your report. You need to chase it up. I'm guilty of that as well. There are times I make report and then I'm probably out of the country and I'm not following up. But tí bá máa fi rí, ó lè jẹ́ tó máa ti late, àti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ again. It does not matter. Just make sure you keep the track intact. So I'm going to leave all of you. And I hope you enjoy the rest of your week. It's a Wednesday today. We still have a Thursday and a Friday. Oh, no, it's a Thursday today. What am I saying? It's a Thursday today. So enjoy the rest of your week. Enjoy your day. And keep saying no to cyberbullying. Okay? If you can't bear it when they talk at you, you talk back. Yes. When they come for you, you go for them. Serve them in the same measures. That's if you cannot take it anymore. There's nowhere the law says, oh, when they are cursing you, when they are doing this to you, you cannot answer. Just that you may not have a case. But even at that, ó tún ṣì lè ní case. Because it depends on the weight of both abuse. Okay? Má jẹ́ kí anybody silence yín. Bọ́ bá bú yín tó ṣe sọ nǹkan burúkú sí yín, ẹ sọ tí yín padà. Kò síbi tó fi ti sọ pé má sọ títí ẹ. The law did not state anywhere pé ibi tí wọ́n bá ti ń abuse ẹ̀ kò bear ẹ̀. No, the law didn't say you should bear abuse. No. No, there's nowhere the law stated that. No. So, I'm gonna leave you guys anyway. Ẹ jẹ́ kí n lọ complete the rest of my chores for the day. And you all should take care, look after yourself, and keep being truthful to yourself, seriously. Tí yóò bá ń tọyàn, má tan ara ẹ o. Tó bá ti tan ara ẹ, ó ti tán nìyẹn. Má tan ara ẹ. Tó bá ń tọyàn, má tan ara ẹ. Kẹ́ ní nice day. Adé tó máa rí yín, tó bá rí yín, tó ti yé yín. Thank you so very much, everyone. To all of you that you are their victims, do the needful. You still have your pictures, the videos, everything they do to you. Do the right thing. You see, kẹ́ máa ignore, kẹ́ máa ignore, kẹ́ máa lẹ́fẹ̀ẹ́ down or you're forming busy. Òun ló máa ń fún wọn ní more wings tó fi máa ń ṣe the unbelievable fún yín, trolling you, stalking you, threatening your lives or carrying out those threats. But the moment you report it on time and allow the law to take its course, it will clip their wings a bit. Okay? Don't allow them pie you before you do the needful. Do you understand? I'm gonna leave you on this note. And I'll see you again when I see you. The next time I come, I don't expect to see my face. Mo ti ṣe ojú mi tó ṣe kí níbẹ̀ mi láti máa gbé síta. Mo kò fẹ́ kọ́ máa imagine, kọ́ máa sọ oríṣiríṣi tó máa sọ. You know how they call me ugly, she's this, she's that, she's... But then, ó máa ń wọ̀n kan dàbí èmi o. Ojú mi kedere lélẹ̀ bọ́lọ̀ ṣe dá mi. Imú mi gan fi hàn tẹ́ mo ń rí lókè bí tàwọn arábù yẹn, òun náà sì ni. Ẹyinjú mi sì ní ẹnu mi náà sì ni. So màá rí tí bá ti máa jáde next time. Gbogbo yín kẹ́ ní lovely day. Thank you so much. God bless you. I gotta go now. Bye bye.